Another wonderful day. A ti pé 50 báyìí, oníyọ̀ ní I'm an elder. After party báyìí, after party, praise party, I'm an elder. Now I want to call on my brother, a wonderful brother of mine, K Wonder. So you're going to enjoy God in his life. Get ready. Are you ready? Come on, give it up for Jesus in the life of our brother, K Wonder. Hallelujah.
I celebrate you, my wonderful mommy, my wonderful daddy. I celebrate you. God bless you. God bless your ministry. When my mother in the Lord was narrating all those stories, I was in the spirit. But one song actually came into my mind. The song says, "Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi, torí òun ló lè gbà mí, ló lè gbà ní, ló lè gbà ní, torí òun ló lè gbà mí, kẹsẹ̀ mi má ṣe. Ẹ ṣé o tẹsẹ̀gùn wá dògo. Àdúpẹ́ o tẹsẹ̀gùn màmá wa dayẹyẹ. Ẹ ṣé gan tẹpa màmá wa lẹ́rìn ayọ̀. Ọlọ́run mi, ẹ ti tóbi tó." Join us to sing this song. Say, ẹ ṣé o tẹsẹ̀gùn wa dògo. Ẹ ṣé gan tẹsẹ̀gùn màmá mi Tọ́pẹ́ Àlàbí di ayẹyẹ àti bàbá mi. Ẹ ṣé gan tẹpa wa lẹ́rìn ayọ̀. Ọlọ́run wa, ẹ ti tóbi tó. Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem pẹ̀lú ariwo ńlá. Ayé ó ìhó ìṣẹ́gun. Ọ̀run mi tìtì, ilé ayé wa rírì o. Ọba aládé gbadé ìṣẹ́gun fún wa torintorin. A pè yín lọ́jọ́ ogun gbígbóná girigiri ò, ẹ jẹ́ wa. Ẹ̀yin lẹ wò wá sàn tẹ́ ẹ fún wa níṣẹ́gun gbígbé. Ẹkún àsunrìn, ẹkún ìkọ̀kọ̀, ẹ̀yin lẹ fòpin sí i o. Ta ló yẹ ká gbéga bí kò ṣẹ̀yìn? Ìyìn yẹ yín Jésù mi ò, àràbà ríbitì. Ògo yẹ yín àgbàlagbà. Ọba tó ṣèlérí tó mú ṣẹ o. Ọlọ́run mi, ẹ ti tóbi tó. Nawọ́ sókè kó sọ wípé ẹ ṣé o tẹsẹ̀gùn mi dògo. Mo dúpẹ́ o tẹsọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Ẹ ṣé gan tẹpa mi lẹ́rìn ayọ̀. Ọlọ́run mi, ẹ ti tóbi. Èyí lẹ bá màmá wa ṣe tẹsọ kìkì ọ̀rọ̀ sáyé wọn. Èyí lẹ bá wọn ṣe tẹsẹ̀kún àsùnrìn dáyẹyẹ. Àánú tí ò kọ́ mọ̀ tẹ́nì kankan lórí nídìílé wọn rí. Òun lẹ padà gbélé wọn lọ́wọ́ yìí ó bàbá. Òjò ìbùkún tó ń rọ̀ tẹ́nì kankan ò lè dá dúró. Àwa ẹni àbáta káfíra tùpà káfíra lẹ̀kẹ́ padà gbádélé wà lórí. Àwa ẹni ìbá wà ní kọ̀kọ̀ ìlú máa béèrè ohun tó ń ṣe láàfin. Ẹ padà sọ wá di ààrẹ orílẹ̀-èdè yìí o bàbá. Ẹ ṣé o, ẹ ṣé o, tẹsẹ̀gùn mi dògo. Mo dúpẹ́ o, tẹsọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Ẹ ṣé gan tẹpa mi lẹ́rìn ayọ̀. Ọlọ́run mi, ẹ ti tóbi. Àwọn kan lè máa lá ní èrè òrìṣà. Òrìṣà tó lẹ́nu tí kò lè sọ̀rọ̀. Àwa mà ná ní Ọlọ́run tí kò lè kú. Àwọn kan lè máa ná ní èrè òrìṣà. Òrìṣà tó lẹ́nu tí kò lè sọ̀rọ̀. Àwa mà ná ní Ọlọ́run tí kò lè kú. Arógun má máa sá. Arógun má máa ṣojo. Arógun má máa jáyà. Arógun dúró. Kábíyèsí, arógun má máa sá. Arógun má máa ṣojo. Arógun má máa jáyà. Arógun dúró. Nani nani nani. Ohun ànilà nani. Màmá mi nani bàbá yìí. Nani nani nani. Hey! Ohun ànilà nani.
Àwọn kan lè máa ná ní èrè òrìṣà, òrìṣà tó lẹ́nu tí kò lè sọ̀rọ̀. Àwa máa ná ní Ọlọ́run tí kò lè kú. Báwo lẹ ṣe tóbi tó? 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 Ayé ò gbà yín, ọ̀run ò gbà yín. Ẹ fàyè ṣàpótí ìtìsẹ̀. Àánú yín látayérayé. Agbára yín sọkú dálàyé. Aládé lórí aládé. Ìjòyè tó ju ìjòyè lọ. Aṣíwájú ogun, akẹ́yìn ogun. Jagunjagun máma lọ fà. Òkè ọkọ̀ méjì fi kẹ̀kẹ́ òkun jóná. Olúwa gòkè lọ tòun tari ogun ńlá. Kábíyèsí tòun ti ro ìgbé. Arẹwà tó ju arẹwà lọ. Ọlọ́lá tó ju ọlọ́lá. Ohùn rẹ̀ ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa ní ọlá ńlá, ọlá ńlá, ọlá ńlá, ọlá ńlá, ọlá ńlá, ọlá ńlá. Ohùn Olúwa mi aginjù Kédéṣì lẹ́bàá lónìí. Kò màmá sọ lọ́rùn mi ràn lẹ́yìn rẹ̀. Bàbá bàbá o. Àwọn akọrin lọ níwájú. Àwọn onífèrè ń fún fèrè. Onídùúró àtìlù òdúró. Níwájú ogun Ámọ́nì àtogun Móábù. Jòóṣáfátì gbóhùn sókè. Ó ní ẹ̀yin Olúwa, torí àánú rẹ̀ ó dúró o, ó dúró o títí láé. Olúwa kọlu ogun Ámọ́nì àti ogun Móábù. Òkú ní gbogbo wọn já sí. Ọkùnrin kan òkú nínú wọn. Níwájú ogun Ọlọ́run bàbá mi. Àwa ti dúró, àwa ń wo ojú rẹ̀. Ìwọ tó fọwọ́ agbára gba Ísírẹ́lì lọ́wọ́ Fáráò. Jésù, Jésù olómi àtẹ̀jẹ̀. Àwúwo màmá ṣe ń gbé. Ọkùnrin ogun tí ó ṣe kọlù. Gbà wá lọ́wọ́ amúnisìn o. Ẹ ṣé tẹ gbà wá lọ́wọ́ amúnisìn o. Jésù olómi àtẹ̀jẹ̀. Àwúwo má ṣiṣẹ́ ń gbé. Ọkùnrin ogun tí ó ṣe kọlù.
Ẹ ṣé
Wá o àti dé. Bàbá mímọ́,
Báwo lẹ ṣe tó?
Ibùgbé ó ti lẹ́wà tó. Ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín wúrà lọ fi ṣe o. Àgbàlá yín ṣe lóhùn dọ̀gbìn. Àgbàlá yóò, àgbàlá yín ṣe lóhùn dọ̀gbìn. Ibùgbé yín ti rẹwà tó. Àgọ́ yín ti rẹwà tó. Èyí tójú ẹ̀dá kò lè wò. Àwọn áńgẹ́lì fìyẹ́ bojú. Sẹ́ni ńlá tó ga jùlọ. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo yìí. Ọjọ́ dé ọjọ́ fọ̀hún. Òun dé òru fìmọ̀ wọn. Òkùnkùn ò lè dúró níwájú yìí. Agbára yóò lè dúró níwájú rí. Ẹni tí òkun rí tó kù sá. Jọ́dánì rí yín ó ṣe ló bí sẹ́yìn. Kí ló ṣèwọ òkun tí ó fi sá? Jọ́dánì, kí ló dé tó fi bí sẹ́yìn? Bàbá mi fẹ́ wọlé. Bàbá mi olójú iná. Olójú iná, alágbádá iná. Alágbádá iná, ẹlẹ́wù oòrùn. Ẹlẹ́wù oòrùn, aládé mímọ́. Ọ̀pá ọwọ́ Olódùmarè. Góòlù òde ọ̀run ló fi ṣe. Aládé iná ta fi ẹwà ṣe. Kìkì iná, kìkì ẹ̀rù, kìkì ogun ńlá. Ó bá ṣí fèrèsé ọ̀run, kò gbé mi dìde. Òní kọ́kọ́rọ́ ọ̀run, ṣílẹ̀kùn oore. Kábíyèsí tó ṣí àwọn kọ́kọ́rọ́ ilẹ̀kùn fún màmá mi Tọ́pẹ́ Àlàbí. Hey! Ó sì ń ṣí àwọn ilẹ̀kùn yẹn. Just connect with it. Rakabo sakabo ṣàdàgò sàdàgà. Rakabo sakabo. Alákòóso ọ̀run, ṣílẹ̀kùn ìṣúra rẹ̀. Hey! Ó bá ṣí fèrèsé ọ̀run o, kò gbé mi dìde tó gbé. Jésù oní kọ́kọ́rọ́ ọlá. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́kọ́rọ́ yẹn, ó yẹ máa ṣí. Just be doing like this. Sọ wípé mo ṣí. You can just touch your devices or anything you want. When time comes, I will call my mommy. She will just raise her hand like this before I enter Alujo. After this, ó yá máa ṣí. Ó yá máa ṣí. Ilẹ̀kùn ilé, sọ wípé mo ṣí. Mo ṣí. Ilé ọmọ tó ti tí, sọ wípé mo ṣí. Sọ pé mo ṣí. Alákòóso ọ̀run, ṣílẹ̀kùn ìṣúra rẹ̀. O ò bá ṣí fèrèsé ọ̀run o, kò gbé mi dìde Jehovah is your name. Jehovah is your name. Jehovah is your name. Jehovah is your name. Your name is higher than any name. Your name is mighty. Your name is strong. Your name is excellent. Your name is glorious. Ohùn rẹ̀ fagi kedariya. Ohùn rẹ̀ fagi lẹ́balóníyà. Ohùn rẹ̀ mú òkun bí sẹ́yìn. Ó darí ro omi òkun dúró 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 dúró. Speak your word into my life. Sọ wípé bàbá sọ̀rọ̀ sáyé mi. Ìwọ tó sọ̀rọ̀ sí ayé Tọ́pẹ́ Àlàbí, just mention the name. The name can open many doors. Ah! Mommy, please, I just want you to come. Just raise. Mommy, raise your hands like this. All of you that you are watching, just connect with this hand. Let me read the first. Connect. Do you know the song you will sing with this hand? Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró di àwọn ilẹ̀kùn tó fẹ́ ṣí. Ilẹ̀kùn ilé ọmọ, ilẹ̀kùn ilé kíkọ́. Ìwọ tí ayé ti sọ wípé ò lè rọ́nà lọ. Mummy, tọ́wọ́ bá ń ròyìn, you can drop it a little. But all of you just touch, connect with your device with this hand. Àwọn yìí ti ṣí àwọn ilẹ̀kùn kan. Sọ wípé jẹ́ kọ́wọ́ rẹ̀ kó kàn mí o. Hey! Àbá bàbá aláṣepé mi. Jẹ́ kí iná sọ̀kalẹ̀ kó jó. If you are waiting for the fruit of womb, just connect your hands with this one. Àṣẹ ń jáde láti inú ọwọ́ yìí. Ṣé jẹ́ kọ́wọ́ rẹ̀ kó kàn mí o. Hey! Àbá bàbá aláṣepé. Is a hand, just touch with your hand. Just see yourself touching this hand. Something will happen tonight. Before tomorrow, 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 you must testify. If we can hear all this testimony from her, Rakabosada. Jẹ́ kọ́wọ́ rẹ̀ kó kàn mí o. Àbá bàbá aláṣepé mi. Jẹ́ kí iná sọ̀kalẹ̀ kó jógun ayé mi. Èlíjà sọ fáwọn wòlíì Báálì pé bí Báálì lọ́lọ́run ní bọ́lọ́run Ísírẹ́lì ni. Ó ní ẹ kóra yín jọ, ẹ pinná sọ̀kalẹ̀ sórí ẹbọ. Bóyá Báálì ọlọ́run yín á fọhùn. Wọ́n pariwo látòwúrọ̀ di àṣálẹ́. Báálì ọlọ́run wọn kò mà fọhùn. Èlíjà ní ẹ mú wọn dáadáa, wọ́n gbọ́dọ̀ lọ. Kíá ló pe Ọlọ́run Ísírẹ́lì. Lójijì iná Olúwa bọ́ sílẹ̀. Ó lá pẹpẹ ẹbọ, ó lá omi títí dorí igi. Ọba tó fi iná dá Èlíjà lóhùn. Ó yẹ connect pé iná sọ̀kalẹ̀ kó gbé mi jáde. Mọ́mí kò gbọ́ sílẹ̀. Rákàbọ̀ ṣẹlẹ̀. Asọ̀rọ̀ṣẹ́. Àgbé ẹṣẹ́. Asọ̀rọ̀ṣẹ́. Àgbé ẹṣẹ́ o. Èyí tí ẹ wí lánàá, ó má ti ṣẹ́ lónìí. Asọ̀rọ̀ṣẹ́, ẹ má ṣe o. Asọ̀rọ̀ àgbé ẹṣẹ́. Asọ̀rọ̀ṣẹ́, àgbé ẹṣẹ́ o. Èyí tẹ́ wí lánàá, ó má ti ṣẹ́ lónìí. Asọ̀rọ̀ṣẹ́, ẹ má ṣe o. Bàbá, mo ti láyọ̀, mo ti láyọ̀ nínú Jésù. Hallelujah. Everybody, ọba mímọ́
tó fífẹ́ ra mi padà.
Títí títí ayé
Èmi yóò máa hallelujah.
Hallelujah. Hallelujah. Pẹ̀lú orúkọ asọ̀rọ̀ṣẹ́, asọ̀rọ̀ṣẹ́. Jésù àpè ẹ̀ṣẹ̀. Kristi asọ̀rọ̀ṣẹ́. Àpè ẹ̀ṣẹ̀ o. Èyí tẹ́ ẹ wí fún màmá mi. Màmá mi Tọ́pẹ́ Àlàbí. Ó ti ṣe òun kan la dúró dé o.
Asọ̀rọ̀ṣẹ́,
ẹ má ṣe o. Sọ pé hallelujah. Yes. Ni ó máa kọ. Hey! We say you are the Eze Nolelu. Ọ̀gọ̀dọ̀ Yanakulala. You are the Ọ̀gbáránkìtì Okujuru ọ̀nù. You are the Odogwu, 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 Odogwu. Hey! We say hallelujah. Hey! Ni ó máa kọ. Jesus. Hallelujah. Sí wọ Ọlọ́run. Oh. Orí hallelujah.
Olùtọ́jú, olùtọ́jú, olùtọ́jú ní Jésù bàbá tí ṣòwò
Bàbá.
Sọ pé ẹ̀rù Ọlọ́run bà mí. Kábíyèsí sí o. Ọba mi àtọ́ fara ti má bẹ̀rù ọ̀tẹ̀. Ọba bí agbìyà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Aláfin àjọbọ. Oníbùbí ara. Ológun dẹ́dẹ́. Olóde àìkú. Òjìlógo ṣògo. Ọba tí ń gbé níjà lójú àṣẹbí. Ẹ̀rù Ọlọ́run bà mí. Hey! Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá Hey!
Tí pinnu lọ́kùn. Kò sẹ́ni tó
Mo tún ní Jésù olùtọ́jú. Everybody. Olùtọ́jú, olùtọ́jú. Hey! Olùtọ́jú ní Jésù. Bàbá mi Kristi ti ṣòwò. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń
bà mí.
Jesus. Now say, great are you, Lord. Aka iná tí ló dá wùdú ẹ̀fúnfún lọ́la tí mi là gígígí. Listen, great are you, Lord. Hey! Great are you, Lord.
Great are you.
Ó yá, Olúwa ti ṣòwò ńlá. Jésù. Tẹ́nìkan kan kò lè ṣe. Jẹ́ kí n rójú ẹbí kíbi tó bá wà. Everybody.
Ènìyàn ló ti parí.
Listen. Bàbá ti ṣe òun. Jesus Christ. Nítorí náà mo yọ̀. Ẹ gbọ́wọ́ sókè wípé. Ó yẹ sọ wípé ó yẹ bí o mọ Jésù o. Everybody. Kìkì kí mo bí òyìnbó báwo. Jésù mi kò gbé lábúlé. Jésù mi kò gbé lóṣòdì. Jésù mi, Jésù mi. Everybody. Jésù jẹjẹjẹjẹjẹjẹ. Say, Olùgbàlà gbóhùn mi. Jesus Christ. Listen. Gbóhùn mi. Gbóhùn mi. Gbóhùn wá sọ. Lọ́rọ̀ gbòmí gbòmí o. Ìmí. Ó yẹ wá tún sọ pé mi ò mọ
Jésù o.
Everybody. Kìkì kí ló bí òyìnbó báwo. Jésù mi kò gbé lábúlé. Jésù mi kò gbé lóṣòdì. Jésù mi. Everybody. Jẹjẹjẹjẹ. Ó yẹ bí ọwọ́ kan sókè báyìí. Sọ pé ìjà dópin, ogun sì tán. Jesus. Olùgbàlà jẹ́kún
Orin ayọ̀ lọ́wọ́.
Hey! Hallelujah. Yeah. Ìjà dópin, let's go. Ogun sì tán.
Ọ̀run kọ́, ọ̀run ò gbà. Olúwa ó fàyè ṣá. Ọlọ́run
Tó tóbi.
Sẹ́wọ̀n náà.
Ọlọ́run lára.
Ó yá, Jésù, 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 Jésù o. Jésù. Jesus Christ. Ìwọ tó ń fẹ́ wa láwọn máa sí títí. Yeah. Olúwa olóore wa. Ìwọ tó súre fowó náà. Ìmọ̀ ìwọ lógo. Ó yẹ bá mi gbọ́wọ́ sókè.
Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn.
Yẹ́yẹ́yẹ́yẹ́.
Ìwọ lógo ọlá.
Ó yẹ ọ̀tántà kánópì. Jésù. Hallelujah ló mú mi
Gòkè, mo dúpẹ́.
Ha! Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah.
Ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́.
Ha! Hallelujah.
Ló mú mi gòkè.
Wíṣẹ̀ ọ̀tántà kánópì. Jésù. Ó fẹ́ ṣẹlẹ̀ Wíṣẹ̀ eléré wọn
Ṣẹlẹ̀ yà mí. tó bẹ̀rẹ̀.
Ah!
Bàbá dáná sun wọ́n.
Ọ̀tántà kánópì.
Ọ̀tá ta kánú.
Jesus.
Ó fẹ́ ṣẹlẹ̀ yà mí.
Bàbá.
Eléré wọn tó bẹ̀rẹ̀.
Jesus Christ.
Bàbá dáná
Olúwa ẹ tóbi. Ẹ tóbi o. Everybody ẹ tóbi. Ẹ jẹ́ sókè sókè. Olúwa ẹ tóbi. Ẹ tóbi o. Ah!
Ẹ tóbi.
Kí ló kò sẹ́ni tá a lè fi
ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi.
Bàbá o.
Kò sẹ́ni tá a lè
Tẹlifíṣàn kàwé. Hey!
Ẹ tóbi. Olúwa.
Ó yá, èyí lẹ lè ṣe. Òun táyé kò lè ṣe. Listen, èyí lẹ lè tú. Ha! Ohun tí Sátánì ti dè. Àyípadà tó lè yóò
Gbogbo padà.
Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀.
Ẹ jù.
Ó yá, lọ́gán tí ó dé. Everybody lọ́gán tí ó dé. Ah! Lọ́gán tí ó dé o. Wíṣẹ̀
Lọ́gán tí ó dé.
Lọ́gán.
Lọ́gán tí ó dé Olúwa. Láyé mi létò.
Ó yá, sọ pé bàbá mi, kí ilẹ̀ ò lè ṣe. Bàbá mi, kí ilẹ̀ ò lè ṣe. Everybody say pátápátá
Korokodọ́lá, asọ̀rọ̀ máyẹ̀, asọ̀rọ̀ máyẹ̀, asọ̀rọ̀ máyẹ̀. Èyí lánàá, èyí lónìí, èyí di títí ayé, ráyé, ayé, ráyé, ayé, ráyé, ayé.
We say only you can do what no man can do. Jehovah, everybody.
Only you can do
Jesus Christ.
what no man can do. Jehovah.
Ẹ̀yin lè lè ṣe ohun táyé kò lè ṣe, bàbá mi o.
Only you can do
Jesus Christ.
what no man can do. Jehovah.
Ẹ̀yin lẹ lànà sórí omi. Ah, ẹ jí òkú ọjọ́ ẹbí dìde bá. Everybody. Only you can do. Ha!
What no man can do.
Ó yẹ tún sọ pé bàbá mi, kí ilẹ̀ ò lè ṣe. Everybody. Bàbá mi, kí ilẹ̀ ò lè ṣe. Everybody say.
Pátápátá korokodọ́lá, asọ̀rọ̀ máyẹ̀, asọ̀rọ̀ máyẹ̀, asọ̀rọ̀ máyẹ̀. Èyí lánàá, èyí lónìí.
Ẹ ṣé o nínú ayé màmá wa. Èyí tẹ́ ẹ wí ìlànà sí ìdílé Àlàbí, ó mà ti ṣe é lónìí. Asọ̀rọ̀ ṣe ẹ má ṣe. Let me drop this volume. Ọ̀pọ̀ múlẹ́rọ̀ ayé mi, ẹ má ṣe o. Ọ̀pọ̀ múlẹ́rọ̀ ayé mi, ẹ má ṣe o. Igi lẹ́yìn ọgbà ayé mi, ẹ má ṣe o. Hey! Ibi tẹ mú màmá mi dé, kò lérò pé mo lè débẹ̀.
Ẹ ṣé o.
Ẹ̀yin lẹ bá wọn ṣe tẹ́ ò jẹ́ kí ìjì ayé kó borí wọn. Ẹ̀yin lẹ bá wọn ṣe tẹ́ ò jẹ́ kí wọ́n sunkún ọmọ. Ikú àti àjàkálẹ̀ àrùn tó ń dá lójoojúmọ́ kò máa yálé wọn. Ayé fẹ́ gbaṣọ lára wọn, ẹ̀yin lẹ daṣọ ìyìnbó wọn lára. Mo dúpẹ́ ooo, aláṣírí ìyíyẹ yín o Jésù, òpómúlérò ayé Àlàbí. Ẹ̀yin ní kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ tí wọ́n fi ń ṣílẹ̀kùn ire. Ẹ̀yin máa ní kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ tí wọ́n fi ń ṣílẹ̀kùn agbára. Kò ẹ̀yin lórí títí lójoojúmọ́. We give you all. Ẹ gbé ọwọ́ sókè bí tẹ́ bá wà.
We worship you, are God. You are worthy to be.
We give you all, we give you all, we give you all, everybody say. We give you all. Pápá iná tí jó tàwọn tàwọn ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mẹ́lẹ̀ gidigidi. Parí ọlápọ̀rọ̀gọ́dọ̀. Òfin jẹ́ ká dídí gbangba wọlé alágbára tí í ṣe kọdúkọdú o. We worship you. We worship you. Oh.
Hallelujah. Praise the Lord. Come on, give it up for Jesus in the life of our brother, K Wonder. Hallelujah, hallelujah, hallelujah. I know people are clapping at home. God bless you. God bless you. Gospel Vibe, celebrate K Wonder. Celebrate K Wonder. God bless you. Thank you very much. God bless you. Praise, Golden Praise continues. Yeah. Hallelujah.
Amen.
Hallelujah. Thank you, Lord Jesus. Great is thy faithfulness, O Lord my Father. There is no shadow of turning with thee. Thou changest not thy compassion, they fail not. As thou art been, forever will be. Oh, great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies I see. All that I needed, thy hands have provided. Great is thy faithfulness, Lord, unto me. Thank you, Lord Jesus. Lift up your hands and worship Him. Thank you, Lord Jesus. Glory be to your holy name. Ní ìgbàgbọ́ wípé oníkálukú ti gba ohun tí ó ń fẹ́ nínú ìyìn ti àṣálẹ̀ ọjọ́ 11 yìí. Kó tó di pé a ó kúrò lórí ètò lónìí, Ǹjẹ́ o ti fi ayé rẹ fún Jésù? Ohun tó ṣe fún wa, òun ló jẹ́ kí àwa máa dúpẹ́. Ìwọ náà fẹ́ dúpẹ́. Aáyán fẹ́ jó, ìyẹ́ ara ẹ̀ ni ò já mọ̀. Adìyẹ ńlá gùn bákan náà, ìyẹ́ ni ò já mọ̀. Mo mú dá ọ lójú pé ó ní ayọ̀ láti yin Ọlọ́run. Ṣùgbọ́n tó bá wà níbẹ̀ lónìí tó ò tí ì fi ayé ẹ̀ fún Jésù, màá fẹ́ kó nawọ́ rẹ kó máa wí tẹ̀lé mi pé Jésù, mo gbà ọ́ ní àgbàtán lónìí. Mo fi ayé mi fún ọ. N ó máa tẹ̀lé ọ títí. Nítorí tèmi ló ṣe wá tó jìyà tó kú. Tá a sì sin ọ́ ní ọjọ́ kẹta ó jíǹde. Láti òní lọ, mo gbàgbọ́, mo sì gbà ọ́ gbọ́, n ó sì máa tẹ̀lé ọ. Máa darí ayé mi, kó o máa tukọ̀ ayé mi. N ó sì máa yìn ọ́ títí kí n lè bá ọ jọba. Jésù Olúwa wa. Ọ̀nà kan ló tọ́ka sọ́run o, ọ̀nà yìí ni Jésù Olúwa. Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yẹn, ó dá mi lójú wá ṣe rere. Ọ̀nà kan ló tọ́ka sọ́run o, ọ̀nà yìí ni Jésù Olúwa. Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yẹn, ó dá mi lójú wá ṣe rere. Ó dá mi lójú wá ṣe rere. Ó dá mi lójú wá ṣe rere. Ó dá mi lójú wá ṣe rere o.
Ó dá mi lójú wá ṣe rere.
Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yẹn.
Ó dá mi lójú wá ṣe rere.
Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yẹn.
Ó dá mi lójú wá ṣe rere.
Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yẹn o.
Ó dá mi lójú wá ṣe rere.
Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yìí o.
Ó dá mi lójú wá ṣe rere.
Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yìí o.
Ó dá mi lójú wá ṣe rere.
Ọ̀rẹ́ tó bá lè rìn lọ́nà yìí.
Ó dá mi lójú wá ṣe rere.
Ọ̀la ní ọjọ́ 12, kò dúró àfìgbà tó bá pé 50. Don't leave me, don't leave me, don't leave me. Kò ní dúró, 50 ni yóò pé 50. Ó sì gba blessing 50. Ayé rẹ̀ ó dẹ̀ dá lọ́nà 50. Ògo rẹ̀ á dé ní ọ̀nà 50 double double double. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú wa, kó máa bá wa gbé láti ìsìn lọ àti títí láéláé. Àmín. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi yóò sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
Kì í ṣe torí album yes and amen o. Yes.
Yes.
Àmì ìdánilójú ni. Amen.
Amen.
Àpàṣẹ sí nìyẹn. Hallelujah méje. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Thank you, Lord Jesus.
Hallelujah.
Lọ́gán tí ó dé, ó tún dọ̀la o.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé, a ó ríra lọ́la o.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí Jésù dé, Olùgbàlà.
Ayé mi létò.
Lọ́gán tí Jésù dé, Olùgbàlà.
Ayé mi létò.
Lọ́gán tí Jésù dé, Olùgbàlà.
You.